Gbogbo ọmọ Nàìjíríà, ayé kù bì kan o. Ayé ń bẹ nú omi, ayé ń bẹ nú ilẹ̀, ayé ń bẹ láàrin àwọn àlùjànnú, ayé ń bẹ nú afẹ́fẹ́, ayé ń bẹ nú igi o. Ẹ wá wo afurasí ọ̀daràn tó ń pirọrọ bíi pé ó ya wèrè, ṣùgbọ́n tí kì í ṣe wèrè, tó jẹ́ pé àwọn ọmọdé ló ń gbé káàkiri láti lè kó ìfun wọn, láti lè pa ọmọ ọlọ́mọ, láti yọ ìfun wọn láti fi ṣe oògùn eléyìí tí wọ́n fi ń ṣe owó. Arákùnrin ọ̀hún ni ọwọ́ bà ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tó ti gbé ń kà bòròbòrò, ṣùgbọ́n tí àwọn aráàlú ní àwọn ó tẹ̀lé òfin ìjọba o, àwọn ò ní lù ú pa, àwọn fẹ́ kó sọ tẹnu ẹ̀ kí ìwádìí tó péye kó lè bá wáyé lórí ọ̀rọ̀ ọ̀hún. Arákùnrin náà ni bàbá kan wà tó jẹ́ babaláwo ní agbègbè Ẹ̀sà Òkè ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Òun náà ni àwọn máa ń gbé àwọn ọmọdé táwọn bá ti jí gbé lọ bá o, ní eléyìí tí àwọn ó sì yanjú ọmọ náà, táwọn ó sì yọ ìfun inú rẹ̀, àwọn ó kó gbogbo ìfun inú ẹ̀ láti fi jó oògùn. Lẹ́yìn eléyìí, nǹkan tó bá tún kù lára ẹ̀ eléyìí tó yẹ káwọn ó tà, àwọn ó tà á dànù. Kódà ó tún sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn làwọn máa ń ṣọ́ tó bá ti ń tọ̀ sẹ́gbẹ̀ẹ́ ògiri. Níwọ̀nba ìgbà tí wọ́n bá ti tọ̀ tán, àwọn á sì súnmọ́ bẹ́ẹ̀, àwọn á kó ìtọ̀ wọn sínú ọ̀rá, ó di nǹkan tí wọ́n fi ń jó oògùn owó nù. Òun tọ̀ wọ́n ó kàn mọ́ ṣe lásán ni o, yóò dàbí ẹni pé wọ́n ń ṣàṣeni, ṣùgbọ́n àwọn làwọn ti lò ó. Lẹ́yìn eléyìí ló ní àwọn tó ń ṣègbọ̀nsàn sórí ààtọ̀ náà, àwọn náà ò gbẹ́yìn nínú gbogbo àwọn èèyàn tí àwọn ń lò láti fi ṣiṣẹ́ láabi eléyìí tí àwọn ń ṣe ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá wà ńbẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé kí ni ìdí tó fi lápá tó léegun tó nífọ̀n léèkánná, tó jẹ́ pé bó o ṣe dàgbà tó yìí bí wèrè ló ń ṣe kiri, àtìgbà tẹ́ ẹ ti ń pààyàn, tẹ́ ẹ ti ń kó fún ọmọdé, kí ni ìdí tí wọ́n ti ṣoògùn fún wọn náà kí wọn náà bá lè di olówó, àfi kó máa ṣe bí wèrè? Àwọn nǹkan tí wọ́n jẹ́ àwọn tó mòfin dáadáa níbi tí wọ́n péjọ sí ọ̀hún ló jẹ́ kó di mímọ̀ pé àwọn ò ní fi ọwọ́ bà á, àwọn ó gbà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ kí wọ́n bá lè ṣe ìwádìí eléyìí tó tọ́ lórí arákùnrin àpèrọ̀rọ̀ náà. Kọlọ́run ọba mi òkè kó máa ṣọ́ wa, kó máa ṣọ́ àwọn ọmọ wa náà o. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.